Biola, he came to you. You said he said he wanted to go to Gidigbo, he wanted to go here, he wanted to go there, but he gave you the honor. Do you listen to yourself? That's why I said you are insensitive. You said he gave you the honor to come to your own first. A pedophile and serial rapist gave you the honor.
Kí ló ń bà ìwọ àti Princess lẹ́rù tẹ fi ń attack Bíọ́lá ipò ṣe interview? Bíọ́lá ti ṣe interview tiẹ̀. Èmi expect kẹ́yìn náà lọ ṣe interview yín náà. Èmi expect kẹ́ bọ́ sórí platform yín, kẹ́ ṣe interview yín. Ẹ gbọ́ ni, why tẹ ṣe attack ẹ tó ń ṣe interview? Tẹ bá mọ̀ pé ẹ gbé òótọ́ dání, ẹ dẹ̀ ní evidence, ẹ má jù sórí social media, ẹ wá ṣe interview, ẹ sọ bó ṣe ṣẹlẹ̀ fún wa.
Ẹ sọ fún tí yóò bá tiẹ̀ bọ́ta, ayé ẹ̀ ti bàjẹ́ délẹ̀. Torí pé kí ni, ta ló fẹ́ ní ìgbẹ́kẹ̀lé mọ́? Gbogbo àwọn ẹmọ àwọn olólùfẹ́ tó ti kórìíra ẹ̀. Àlọ́ dẹ̀ ti lọ, táàbọ̀ dẹ̀ ti bọ̀ ń sìn. Ṣé ẹni ẹ̀rọ ẹ̀ nílẹ̀ta ti máa sọ̀rọ̀ mọ́ ni ṣé wúndù ẹ̀ go to hell? Èwo lọ̀rọ̀ wúndù ẹ̀?
Ẹ má bínú.
Ṣóhun gan lára ń ro ni òun lọ́rọ̀ tó bá yẹ pé tó bá yẹ pé ọ̀rẹ́ kàtẹ́ ní sùúrù tó bá yẹ pé òun gan ló bí ọmọ gan, ṣé òun gangan lọmọ yẹn tó ń ṣe nǹkan yẹn sí?
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa ń bi tẹ̀ tí ń wò wá jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Barrister Yomi Ṣọláńkẹ́. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ mú kí ẹ̀yin yẹn wá níbi tí ẹ ti ń wò wá. Ọlọ́run á máa gbàdúrà, ojú òde ní tiwa.
Àmín, àmín, ẹ ṣeun. Bàbá Ìjẹ̀ṣà tí àwọn èèyàn mọ̀ sí Omiyinka, tí ilé ẹjọ́ dájọ́ fún ní nǹkan bíi 2021, so tí wọ́n dẹ̀ lọ sí ọgbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn eléyìí tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀. Ṣùgbọ́n gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí, wọ́n ti lọ, wọ́n ti dé. Bàbá Ìjẹ̀ṣà wá grant interview, àwọn á sọ pé àwọn fẹ́ sọ side story tàwọn. Wọ́n lọ sọ́dọ̀ Àǹtí Bíọ́lá Adébáyọ̀ níbi tí wọ́n ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n lọ sọ́dọ̀ ọjà bàbá Yínká Ayéfẹ́lẹ́, wọ́n sọ tiwọn náà, wọ́n sọ story wọn bẹ̀ náà. Ṣùgbọ́n kinní kan ló yani lẹ́nu, ń ṣe ni Princess tó jẹ́ ẹni tí kò dúró tán pé sẹ́ẹ̀ Bàbá Ìjẹ̀ṣà gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n ńgbà náà, tó sì ní ọ̀rọ̀ yìí. Princess bá tún jáde, Princess tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ fatafata, tún sọ̀rọ̀ sí Àǹtí Bíọ́lá Adébáyọ̀ tó grant interview, tó ṣe interview fún Bàbá Ìjẹ̀ṣà. Eléyìí ló wá mú káwọn èèyàn kan máa sọ wípé n tí Àǹtí Bíọ́lá Adébáyọ̀ ṣe ọ̀dà. Báwo ni actress nìyín, báwo lẹ tún ṣe máa fààyè gba Bàbá Ìjẹ̀ṣà lórí show yín, tó túmọ̀ sí wípé ìwà ọ̀dàlẹ̀ ni, ṣùgbọ́n làwọn náà lórí tó ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ làwọn míín sọ pé iṣẹ́ Àǹtí Bíọ́lá náà ń ṣe, platform wọn, any person ni wọ́n lè ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún. Àwọn kan gbà tí wọ́n tiẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn kan ní kílé tí wọ́n máa drag ọjà Yínká Ayéfẹ́lẹ́. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n ní ó tó ohun téèyàn rò, téèyàn péjú wò. Ọ̀rọ̀ ò sì ní kókè kó kanlẹ̀, wọ́n ló níbì kan á tún gbé kà. Barrister, Honourable Barrister Yomi Ṣọláńkẹ́ JP, kí ni èrò tiyín sí ọ̀rọ̀ yìí?
Ní àkọ́kọ́ ńbẹ̀, èmi á fẹ́ sọ pé Ẹni a lè mú òun là lẹ̀dí mọ́. Òun nìkan tí Princess tàbí àwọn kọ̀ọ̀kan tí wọ́n jọ ń sọ̀sọ̀kúsọ sí arábìnrin Bísọ́lá tí Bíọ́lá Adébáyọ̀ ló ń pè, nítorí pé wọ́n wò wípé lákọ̀ọ́kọ́ tẹ bá wọ ọmọbìnrin yẹn gan, ẹni tó tutù ni, kì í ṣe oníjọ̀gbọ̀n, kì í ṣe ẹni tó ń ṣe jàgàjàgà bíi tirú wọn tó ń ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ kiri. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn tún gbàgbé pé ìwà jàgídíjàgan tàbí ìwà ìsọkúsọ sí ara sí ẹlòmíràn kò pin sọ́dọ̀ èèyàn kan. Kò sẹ́ni tí ò ní, ṣùgbọ́n oníkálukú ń fi ewé wọ́n fi ń bo tiẹ̀ mọ́ra ni. Ọmọbìnrin yẹn náà kì í ṣe pé bóyá kò lè búyàn, ṣùgbọ́n ó wò pé kí ni nǹkan náà tá fẹ́ ṣe ìyẹn náà. Ṣùgbọ́n àwọn tó ń sọ yẹn, ọ̀rọ̀ wọn kò yẹ kí ló tàn lọ bá Yínká Ayéfẹ́lẹ́. Wọ́n máa sọ pé kò lẹ́tọ̀ọ́ àti grant fẹ́ni ẹ ní opportunity láti sọ̀rọ̀ ẹnu ẹ̀. In fact, lábẹ́ òfin, ẹnikẹ́ni tó bá jẹ́ ọ̀daràn lábẹ́ òfin, tá a ti rí pé ṣe ló pààyàn báyìí tẹ́lẹ̀ rí wà tó ń rí pé ẹ̀tọ́, ó ní ẹ̀tọ́ lábẹ́ òfin tá à ń pè ní fair hearing, pé a gbọ́dọ̀ gbọ́ tẹnu ẹ̀.
láti sọ
Ìyẹn ò túmọ̀ sí pé, ah, ok, ó ti pa, ó ti pa náà nìyẹn, ah, ẹ kò lọ́rọ̀ sọ. Irọ́ o. Lábẹ́ òfin nìyẹn. Ká sọ pé níbi pé ẹni yìí ti wá lọ, ó ti wá lọ jìyà, bóyá ìwà ẹ̀ṣẹ̀ ni o àbí ìwà àìmọ̀dí o, bó tó rí pé ọ̀rọ̀ gbogbo tó wà ń bẹ, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́ náà ni.
Ó fẹsẹ̀ méjì.
Ó fẹ̀rẹ̀ méjì ṣòro gàtẹ́gàtẹ́, nítorí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tòun, wọn ní kò ń wá ṣe fíìmù nǹkan tàbá tí wò lọ́tún lọ́sì, tàbá ní ká tùdú ẹ̀, oríṣiríṣi nǹkan ló wà níbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló yé tán. In fact, mo tún wo interview kan tí bàbá Ìjẹ̀ṣà tún sọ̀rọ̀ pé ẹ pé tọ́ má lè bá òun ṣe ọ̀rọ̀ MTN, jẹ́ pé conversation òun láàrin òun àti Princess tó fi pe òun pé wá fẹ́ kó òun ṣe fídíò nǹkan, ṣe fíìmù kan, wípé òun gba contract kan lọ́dọ̀ Lagos State government lórí ọ̀rọ̀ child abuse, ó dẹ̀ ń fẹ́ video clips tó máa ṣe fi back ẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wípé even Ramsey Noah náà kọ́kọ́ fẹ́ lò. Ramsey Noah, wọ́n ní lover boy Ramsey Noah, gẹ́gẹ́ bí wọ́n yẹn wo wọ́n sọ pé lover boy Ramsey Noah, ẹ̀kọ́ pé so bàbá Ìjẹ̀ṣà ló lè act kí ni àràdà kó tó di pé irú nǹkan yẹn ṣẹlẹ̀. Ìgbà tí bàbá Ìjẹ̀ṣà máa sọ̀rọ̀, ó ní pé nǹkan tó fàjọ̀gbọ́n láàrin àwọn gangan ni pé ó fẹ́ kó lẹ́yìn tóun àti ìyàwó òun ti jọ ní wàhálà, tíyàwó ẹ̀ ti kúrò nílé, tó ti lọ sí ìlú òyìnbó, ó lóun fẹ́ lọ ṣe masters, tó dẹ̀ di pé ìyẹn dẹ̀ sọ pé òun ò ṣe mọ́, ni Princess ti fẹ́ kó fẹ́ òun, tó tẹ̀ ti ń ṣètò introduction fáwọn méjèèjì tí bàbá Ìjẹ̀ṣà tó fi turn ẹ̀ down, pé ìyẹn pẹ̀lú nǹkan tó fi ń ṣe bẹ́ẹ̀. Bóyá ó rí bẹ́ẹ̀ o, bóyá kò rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé bàbá Ìjẹ̀ṣà ò ní ẹ̀tọ́ lẹ́yìn tó ti lọ jìyà ní ọgbà àtúnṣe, tó dẹ̀ ti dé, ó ti serve sentence ẹ̀, ó lẹ́tọ̀ọ́ àti bọ́ta. Kò dẹ̀ síbi tí wọn ò ti gbọ́dọ̀ gbà láyè. Àwọn tó bá tún gbà láyè gan, ẹ̀ṣẹ̀ náà ń dá, torí pé ó lóun fẹ́ sọ tòun, ẹ̀yin sọ pé ó ti o stigmatization lólóyìnbó ń pè é, wípé ẹ mọ̀ mọ̀, ẹ̀ ń sọ pé ẹ̀yin fúnra yín gbèdájọ́ gan fúnra yín. Adájọ́ ti dájọ́ already, ó dẹ̀ ti lọ ṣe. Wọ́n sọ pé kò bá sùn, ṣùgbọ́n wọ́n charge ẹ̀ fún sexual assault, wípé bó ṣe ń fọwọ́ kan ọmọ yẹn nínú fídíò yẹn, ìyẹn náà charge ẹ̀ fún. Kì í ṣe pé bóyá ó penetration properly, but bàtà dẹ̀ ti ṣe yẹn, nígbà tó dẹ̀ ti jáde, tó dẹ̀ lọ bá wọ́n sọ àwọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé wọ́n sọ pé ṣèbí òṣèré ni, òṣèré náà ni bàbá Ìjẹ̀ṣà, òṣèré náà ni Bíọ́lá, òṣèré ni Princess, bó tilẹ̀ pé àti ẹ̀rí mọ́ lórí òṣèré àbí comedy, but gẹ́gẹ́ bí ó gbó jẹ́ òṣèré, Bíọ́lá ní platform ẹ̀ láti máa gbóhùn sáfẹ́fẹ́, láti máa bá àwọn èèyàn sọ̀rọ̀, láti jẹ́ kí àwọn èèyàn gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn ẹlòmíràn, bóyá ọ̀nà kínní àbí ìgbà kejì Láti sọ ìrírí ayé wọn.
ìrírí, láti wá sọ ìrírí.
So nígbà tí ìrírí dẹ̀ ni ìrírí nǹkan tí bàbá Ìjẹ̀ṣà rí níbi tó lọ àti ohun tó mú lọ síbẹ̀, òun ló wá sọ ní orí ibẹ̀. Ká máa ná máa ní wọ́n ń bú ọmọbìnrin yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀dàlẹ̀, ibo ló ti dalẹ̀, ṣé ẹ̀yin ẹ̀mí ẹ̀yìn àti ẹjọ́ múlẹ̀ ni? Tí ìyẹn túmọ̀ sí pé níta bá sọ pé ẹnìkan pé olè ni, ó túmọ̀ sí pé a máa bu pé olè ni títí láì. Ṣé olè gan olè yí padà ni? Èèyàn rẹ gan lè yí padà sí èèyàn burúkú. Ká sọ pé èèyàn burúkú wá sọ pé òun kì òun ẹni kó lè sáré, ẹni kó sáré, ẹni kó ju ti ọwọ́ ẹ̀ lẹ̀, Ó jùlẹ̀, ẹ tún ní kò ní bọ́nú ẹ̀. Kí ló dé? Ó tún jùlẹ̀ náà, ewu wá ní pé kó tún ní bọ́nú ẹ̀. So ó lẹ́tọ̀ọ́ àti lọ sí ibikíbi tó bá wùn ún láti sọ ohun tiẹ̀. Ìyẹn túmọ̀ sí pé àwọn princess tí ò fẹ́ kán sọ̀rọ̀, wọn fẹ́ kí ayé tú àṣírí, wọn fẹ́ káṣírí wọn tú. Nǹkan tí wọ́n mọ̀ pé àṣírí yẹn, bó bá ṣe ń sọ̀rọ̀ yẹn lọ, ọ̀pọ̀lọpọ̀ tí torí pé wọn ò fún Bàbá Ìjẹ̀bú láàyè, Bàbá Ìjẹ̀ṣà láàyè láti sọ̀rọ̀ ẹnu ẹ̀ nígbà tí trial yẹn ń lọ, torí pé kí ni ọ̀rọ̀ ogun ọ̀rọ̀ ló fẹ́ sọ?
Bàbá Ìjẹ̀ṣà.
Wọ́n ní èèyàn yàgbẹ́ kò ṣàǹdì, èèyàn mélòó ló máa ṣìdí hàn pé ẹ wò ó, mo ṣàn dídì ìgbà lásìkò yẹn. Ṣùgbọ́n nísìnyí, ó lẹ́tọ̀ọ́ àti máa sọ pé kò rí bẹ́ẹ̀, báyìí ló ṣe rí, nítorí pé kí ni ṣáyé ẹ̀ náà máa bàjẹ́ náà délẹ̀ náà ni, nítorí pé ó dẹ̀ ti lọ ẹ̀wọ̀n. Ìyẹn túmọ̀ sí pé kò dẹ̀ lè fit in sí àwùjọ mọ́ ni. So irú ìyẹn, ìwà ìbàjẹ́ gangan ni princess àti àwọn kan tó ń wù pé ẹ kò lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ mọ́. Kò lẹ́ irọ́ o, ó lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ sí. Àmọ́ yóò lè tó tẹ̀ ti pààyàn. Ẹ wo Ṣínà Rambo, Káyọ̀dé Williams, gbogbo àwọn yẹn wọ́n ti jalè nígbà kan rí, wọ́n tẹ̀ ti pààyàn pàápàá, tó tẹ̀ ti lọ sẹ́wọ̀n, tó tẹ̀ ti dé látẹ̀wọ̀n. Ṣùgbọ́n Ọlọ́run wá ń lò wọ́n sí kí wọ́n sọ pé irọ́ ò lẹ́tà ti sọ̀rọ̀ mọ́. In fact, níbi nínú ẹ̀rí tí wọ́n ń jẹ́, àwọn ẹ̀rí tó ń jẹ́, ẹnìkan tí mo mọ̀ dáadáa, nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ pé ah, nígbà tí wọ́n àwọn lọ ṣe operation, òun pa ẹnìkan báyìí, nígbà ẹni tí mo mọ̀ dáadáa, ó sọ pé bàbá òun gangan lẹ́ni yẹn ló pa. Ó ní bàbá tòun Lẹ́ni tó pa yẹn.
lẹni tó pa.
Ṣùgbọ́n kẹ́ni àwọn kẹ́ni kíyàn á bọ́ síta kó wá sọ pé èèyàn burúkú ní ẹ gbọ́dọ̀ lẹ́tà tó sọ̀rọ̀ mọ́. No, ó lẹ́tà ti sọ̀rọ̀, torí pé kí ni, ó ti dòmìnira. Bíbélì kan sọ, ó ní tọmọ bá sọ yín dòmìnira, ẹ ó dòmìnira nítòótọ́. Ilé ẹjọ́ náà ti sọ wọ́n dòmìnira, ó ti sọ Bàbá Ìjẹ̀ṣà di òmìnira, Omi Yínká ó ti dòmìnira. So ẹ wọ́n gbọ́ lẹ́tà ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí citizens of the Federal Republic of Nigeria.
Ẹ princess sọ nǹkan nìkan, ó ní gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn wá ń fààyè gba Bàbá Ìjẹ̀ṣà láti sọ̀rọ̀ yìí, ó ló dàbí ìgbà tí wọ́n ń data sójú wound òun ni. Ẹ gbọ́, kí ni gbólóhùn yẹn, kí lẹ rí sí?
Èèyàn alábòsí èèyàn ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, tẹ́ pé tóun bá ti sọ̀rọ̀ tiẹ̀, kò fẹ́ kẹ́lòmíì sọ sí mọ́. Tó bá mọ̀ pé wound òun ọmọ àdàtà sí i, kó gbé wound ẹ̀ kúrò lẹ̀, kóun náà bọ́ta kó sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́, kóun náà bọ́ta. Nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà sọ, ẹ̀kọ́ wa máa sọ pé irọ́ o, òun sọ pé òun fẹ́ ṣe introduction fún òun, ò ṣe introduction ọkọ fún o, kò sẹ́ẹ̀rí o, kò síbẹ̀. Ṣùgbọ́n kó máa sọ pé wound, wound kí ni? Ṣé òun nìkan ló ní wound ni? Ṣé òun nìkan ni irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí? Even àwọn tó ṣẹlẹ̀ sí káàkiri, yes, nǹkan burúkú ni. Tá bá ní pé ẹnìkan àgbàlagbà ó bọ́ ọmọ kékeré ṣe, tó bá gbé lóòótọ́ ni, nǹkan burúkú ni, nǹkan tí Ọlọ́run gan ò nífẹ̀ẹ́ sí ni. Ṣùgbọ́n nígbà tí àlọ́ dẹ̀ ti lọ, táàbọ̀ dẹ̀ ti bọ̀ ń sìn, ṣé ẹni ẹ̀rọ ẹni lẹ́tà ti máa sọ̀rọ̀ mọ́ ni? Ṣé wound ẹ̀, go to hell, èwo lọ̀rọ̀ wound ẹ̀?
Ẹ má bínú.
Ṣé òun gan lára ń ro ni? Òun lọ́rọ̀ tó bá yẹ pé ọ̀yà kàtẹ́ ní sùúrù, tó bá yẹ pé òun gan ló bí ọmọ gan, ṣé òun gangan lọmọ yẹn tó ń ṣe nǹkan yẹn sí? Ọmọ yẹn ló máa gbé trauma yẹn títí ayé. Tó bá pé lóòótọ́ ló ṣẹlẹ̀ sí ọmọ yẹn gangan, kì í ṣe òun, alábòsí lòun, àbòsí lòun ń ṣe.
So n tẹ́ ń sọ báyìí ni wípé ṣe àwọn kan máa ń sọ wípé ẹni tí bàbá bá fẹ́ràn ló máa ń bá wí. Ṣáwá lè sọ pé irú tí princess yẹn, pé kì í ṣe pé bí ó fẹ́ràn Bàbá Ìjẹ̀ṣà ló ṣe ṣerú nǹkan bẹ́ẹ̀?
Fẹ́ràn ẹ̀ ní ó, ẹ mọ̀ pé obsession náà ń pè. Ọ̀tọ̀ ni pé ìfẹ́ òdì, ọ̀tọ̀ ni ìfẹ́.
Ìfẹ́ òdì.
Ìfẹ́ ọ̀tọ̀ ní ìfẹ́.
ọ̀tọ̀ ní ìfẹ́. Ẹ jẹ́ bá a ṣàlàyé méjèèjì náà kẹ́ tó lọ sínú àlàyé gan.
Téèyàn bá nífẹ̀ẹ́ lóòótọ́, kò ní fẹ́ kí nǹkan kan pa ẹni yẹn lára. Kò ní fẹ́ kí aburú dé bá ẹni náà. Ṣùgbọ́n téèyàn bá nífẹ̀ẹ́ òdì sí èèyàn, tó bá lè lákùlọ̀ gan, èèyàn lè pàdánù pé ah, mo nífẹ̀ẹ́, ṣùgbọ́n nǹkan tó ṣe yìí, á pa ẹni tó bá lò nífẹ̀ẹ́ ò ní ṣe nǹkan burúkú sí ìfẹ́. Ẹni téèyàn bá nífẹ̀ẹ́, táwọn èèyàn bá ń sọ̀rọ̀ ibi sí i, èèyàn máa defend ẹ̀ pé láéláé, ó mọ̀ pé ó ṣe é lóòótọ́, á ní láéláé fílẹ̀, mo fẹ́, mo fẹ́, mo fẹ́ bẹ́ẹ̀. Ìfẹ́ gidi ni. Ṣùgbọ́n ìfẹ́ òdì látọ̀ ń pè lórí ìmọ̀ pé ní obsession, pé a ní òun fẹ́ para àwọn ohun torí ẹni lágbájá, kì í ṣèfẹ́ ló ní, ìfẹ́ òdì ni. So ohun tó ń ṣe yẹn, ìfẹ́ òdì pé nítorí àti satisfy urge tiẹ̀, bóyá nítorí àti tẹ́ra ẹ̀ lọ́rùn gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ ní pé bóyá pé kò rọ́kọ fẹ́, kò rí ṣe, ó dẹ̀ rí ẹni tó so kéde ń ṣe pé ọkùnrin ló ọ̀rọ̀ pé àfẹ́ra kò fẹ́ra, ọkùnrin ló easy jù.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ní mo ti ṣe, mo ready, tó báyìí lóun ò ṣe, kò ṣe nìyẹn.
O ò lè fi pápá mọ́kùnrin. Obìnrin lẹ́lẹ̀ máa toast lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀márùn-ún, ẹ̀yà lókè báyà lòun ti gbà. Irọ́ ni, kì í ṣọkùnrin. Ìjọ tó bá sọ pé no, ẹ gbàgbé ẹ̀ pé no ni. Tó bá tún pẹ́sítà ẹ̀, tó bá ń ìjọ tó bá sọ pé yes, irọ́ ló pa o, ó kàn fẹ́ jẹ́ kíní ẹ̀ díẹ̀ kó sá kúrò ní díẹ̀ ni.
Toró ti sọ pé
Ó ti sọ pé no. Ọkùnrin o, ìrònú tiwa ò dàbí ẹ máa á ti rò ó jinlẹ̀ kó tó sọ pé no. Obìnrin lóyìn máa lọ́ọ́ máa jó ń bele jẹ́ ń bele jẹ́ ń bele káàkiri. Ọkùnrin kó tó lè sọ pé no, á ti ro ọjọ́ iwájú ẹ̀, á ti ro ìsín no. Tó bá sọ pé yes, ẹ gbàgbé ẹ, yes kọ́ ló ń sọ o, yes kọ́ ló ń sọ o. Tó bá yẹ pé yes lẹ́yìn no, yes kọ́ ló ń sọ, no ló yìí sọ.
lẹ́yìn no, ẹ̀ no ló
Tó bá pé yes, ẹ gbàgbé ẹ, kò sí nǹkan tó máa ṣe sí. Yes yẹn náà ló máa dúró de. So ó ti ní no fún ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀. So nǹkan tá a máa ṣe, nǹkan tí màá fún pé kí Bàbá Ìjẹ̀bú, Bàbá Ìjẹ̀ṣà, sorry, àti àwọn èèyàn tí wọ́n mọ̀ kọ́ ràn án lọ́wọ́, conversation yẹn ní MTN lórí fóònù tí wọ́n pè, tó ń fi bá ọ̀rọ̀ àwọn sọ̀rọ̀ nígbà yẹn, Ó lè wọ́n gbé jáde kí ó di ẹ̀ bọ́ta kó lè ṣe deny mọ́.
Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n gbé jáde. Ẹ má wàá bínú, mo fẹ́ tún béèrè nǹkan sà. Tó bá ṣẹlẹ̀ wípé wọ́n lọ gbérú audio bẹ́ẹ̀ yẹn jáde, wọ́n á padà tún ọ̀rọ̀ wa ń bú rẹ̀ jáde, ṣé ó tún lè mú ọ̀rọ̀ lọ sílé ẹjọ́ again? Sọ̀rọ̀ yẹn tún sì lè padà délé ẹjọ́ ṣá? Ọ̀rọ̀ tó ti yanjú tó ń Bàbá Ìjẹ̀ṣà sì lọ ṣẹ̀wọ̀n, tán máa padà rí i pé Bàbá Ìjẹ̀ṣà ò ṣe ń tòótọ́, tán wá rí àwọn ẹ̀rí máa jẹ́ mi so tó gbóná sà, ṣé kí ló lè padà ṣẹlẹ̀?
Wọ́n lè padà lọ sílé ẹjọ́ wípé nǹkan tá à ń pè ní false allegation, pé ẹ̀sùn
ìbanilórúkọ jẹ́.
Nǹkan tí ò ṣẹlẹ̀ Tá a parọ́ ẹ̀ mọ́ ni.
Ok, tá a parọ́ ẹ̀ mọ́.
Ó lè pa lọ sílé ẹjọ́ kó wá charge òun náà afresh, jẹ́ pé ilé ẹjọ́ yẹn dẹ̀rẹ̀ wọ́n á wá upturn judgement ìgbà yẹn, ṣùgbọ́n ẹ̀wọ̀n tó ti lọ ti lọ náà nù. Ṣùgbọ́n orúkọ pé ọ̀daràn ni yẹn á kúrò nínú orúkọ ẹ̀. Wọ́n á lè mú yẹn kúrò nínú orúkọ ẹ̀. Then wọ́n á lè sọ pé lóòótọ́ o ò ṣe nǹkan tó ló ṣe yìí àti dá ẹ láre, ṣùgbọ́n orúkọ ẹ̀ kíní á kúrò. Àwọn á ṣáà bẹ̀rẹ̀ ẹjọ́ tuntun pẹ̀lú ẹni yẹn pé ó bà wọ́n lórúkọ, àtàwọn tí wọ́n jọ gbé lẹ́yìn, tí wọ́n bẹ̀rẹ̀ sí parọ́, tí wọ́n ò rí, tí wọ́n tó ń pè ní false witness, wípé wọn ò rí òkodoro, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí gbé ìwà ìkà, wọ́n ń gbé lẹ́yìn. Wọ́n á máa gbogbo àwọn náà ló máa di pé ó máa ṣiṣẹ́ lórí tí ó lè lọ sílé ẹjọ́.
Ó sì lè padà lọ ilé ẹjọ́ tí ó dẹ̀ sì jàre bọ̀.
Bẹ́ẹ̀ni. Ah, tó bá ti rí ẹ̀rí tó dájú.
Ṣáwá lè sọ pé yẹn gan ló mú kí Bàbá Ìjẹ̀ṣà wò pé màá bọ́ta, màá bọ́ta, màá sọ̀rọ̀, tí wọ́n fi ń sọ̀rọ̀ báyìí?
Ẹ sọ fún tí yóò bá tiẹ̀ bọ́ta, ayé ẹ̀ ti bàjẹ́ délẹ̀. Torí pé kí ni, ta ló fẹ́ ní ìgbẹ́kẹ̀lé mọ́? Gbogbo àwọn ẹmọye àwọn olólùfẹ́ tó ti kórìíra ẹ̀. Àwọn sọ pé, "Ah, bàbá ìmọ̀ ìdẹ̀ láìkẹ̀ tó nǹkan tó ṣe yìí, ta ló máa fẹ́ kẹ́ kó máa gbọ́ pé ọmọ òun kékeré kan lẹ́nìkan bá sùn, ẹnìkan bá ṣe, ah, ó máa kò ṣeé gbọ́." Ká sọ pé ẹni tẹ́ gbé tẹ́ tí ń wò gẹ́gẹ́ bí public figure, wọ́n ní òun ló lọ ṣeré nǹkan bẹ́ẹ̀. Àmọye olólùfẹ́, àmọye endorsement, àwọn tẹ́ pé tó ń fẹ́ gbéṣẹ́ fún náà máa sọ pé irọ́ o, tí ò bá jáde, kí ló fẹ́ fi máa jẹun mọ́? Iṣẹ́ tó ń ṣe náà kò níṣẹ́ míì, kí ló fẹ́ fi máa jẹun títí ọjọ́ ayé ẹ̀? Kó dẹ̀ ń ṣe pé ó ti darúgbó ọmọ ọdún mélòó, kó wá di pé irú ẹ̀ ní wò yẹn kó wá ti ba gbogbo career jẹ́, kó má lè yà síbi wọn ní ìwọ kẹ̀ rapist nìyẹn, yàsọ̀hún rapist nìyẹn, nǹkan burúkú nìyẹn.
Bàbá Ìjẹ̀ṣà sọ kínní kan nígbà tí Ayéfẹ́lẹ́ wọ́n ń bá wọn sọ̀rọ̀, wọ́n ń béèrè àwọn ọ̀rọ̀ kan lọ lẹ́nu wọn. Wọ́n wá sọ wípé wọ́n ní bí àwọn bá láǹfààní láti di ààrẹ orílẹ̀-èdè yìí, wọ́n láwọn kọ́kọ́ cancel ilé ẹjọ́, adájọ́ àti àwọn agbẹjọ́rò, gbogbo wọn pátá, wọ́n láwọn kọ́kọ́ cancel ẹ̀. Ǹjẹ́ kí ló dé o? Wọ́n ní ọgbà ẹ̀wọ̀n yìí ṣe ibi tí èèyàn ti tún parọ́.
Ṣebí mo lọ, mo ti dé. Ẹ̀wọ̀n na your mate. Ibi tó ti máa gbàdúrà, àdúrà ò ti ní gbà. Prison ni. Mo mọ̀ ń tójú mi rí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yọ pẹ̀lú ẹ̀wọ̀n ni mo fi ń sọ̀rọ̀. Ẹ̀ ní ṣẹ̀wọ̀n, Ayéfẹ́lẹ́.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, ẹ̀ ní ṣẹ̀wọ̀n.
Àmín.
Ẹ mọ̀ pé tó o bá ṣe, àwọn criminal ti ń sọ lẹ́wọ̀n pé à ṣe ni nà àwa la lọ sọ operation yẹn, ò lè purọ́ lẹ́wọ̀n. Àwọn ibì kan wà lẹ́wọ̀n tá a lè sọ síta, ò lè purọ́. Fúnra ẹ ló máa jẹ́wọ́ ẹ. Ṣùgbọ́n tó o bá ṣe, hìhín ẹ ló máa pa ẹ́. Torí tó o bá ń jìyà ìmọ̀dí, kà imagine kéèyàn míì kánná kó fi gé ara ẹ̀ lọ́wọ́, kó dẹ̀ bu ẹ̀jẹ̀ sẹ́nu báyìí, kó dẹ̀ máa fi ṣépè pé gbogbo ẹni tó mọ̀ bó ń ṣe débí, báyìí ni kó ṣẹlẹ̀, báyìí ni kó ṣẹlẹ̀, tí wọ́n dẹ̀ ti dájú ẹ̀, tó ti mú sẹ́wọ̀n, tó ti wà ń bẹ̀ bí 15 years, tó.
Dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́.
Wọ́n ní n tó wá àwọn ò wá ṣe rè lẹ́yìn ìgbà táwọn bá cancel ẹ̀, omi ìbọn ti dà. Táwọn èèyàn bá ti mú omi ìbọn, wọ́n láwọn ti rélè tó ṣẹlẹ̀ rí. Wọ́n ní lójú ẹsẹ̀ ni wọ́n ní kankan fún bí ọjọ́ 3. Wọ́n ní tí ó ṣẹlẹ̀ sẹ́ni yóò kàn ṣẹlẹ̀. Wọ́n ní ló bá tán. Wọ́n ní wọ́n mọ̀ tètè lójútu òótọ́ ọ̀rọ̀ pé èrògùn ò ní máa pọ̀, wọ́n ní máa ṣe ní ọgbà ẹ̀wọ̀n àti ilé ẹjọ́. Sà, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yẹn?
Ẹ lákọ̀ọ́kọ́ wípé tóun bá di ààrẹ, ọmọ council kínní ní tá à ń pè ní anarchy ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé ibi ẹ̀ka ìdájọ́ òdodo lòun fẹ́ parẹ́. Bí ńgbà tí aláìṣẹ̀ bá lọ sí
Ṣé mímú mi ìbọn yìí ṣe ìdájọ́ òdodo ni?
Kò sí ìdájọ́ òdodo ń bẹ lọ́pọ̀ ìgbà. Àwa ti rí ìrírí jẹ́ pé tó máa ń yí ọwọ́ padà fún orúkọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, tẹ́ máa jọ mú omi ayílála pàápàá, wọ́n á dẹ̀ yí sórí ẹnìkan. So oríṣi ibi tí yẹn bá ṣe rìn sí náà ló máa ríran dé. So ibi tó ń rìn dé náà ló ń sọ yẹn. Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé nítorí pé ẹlòmíì lọ sí ó lọ sí ẹgbàá ọgbà ẹ̀wọ̀n nítorí àìmọ̀dí, ìyẹn ò túmọ̀ sí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níbẹ̀ náà ò lọ. Kì í ṣe pé àwọn ṣẹ̀ṣẹ̀ yẹn, àmọye ẹni tó wà níbẹ̀ jẹ́ pé nǹkan tó ń ṣe gangan náà ló gbé wọn dọ̀hùn. Ilé ẹjọ́ dẹ̀ rèé tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ lórí. Ilé ẹjọ́ kì í ṣàjẹ́, ilé ẹjọ́ kì í ṣọlọ́run tá a máa mọ nǹkan tó wà nínú oníkálukú. Àjọ ọlọ́pàá ló máa gbé ẹ̀sùn wá pé nǹkan báyìí, lágbájá báyìí, ó ló ṣe lè àwọn dẹ̀ ti ṣe ìwádìí. Nǹkan ìwádìí tí wọ́n bá ṣe náà máa gbé wálé ẹjọ́, tí agbẹjọ́rò ọ̀tún àti agbẹjọ́rò òsì tó máa jọ máa dùn mọ́ra wọn lọ́wọ́ pẹ̀lú ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Nígbà tí ẹni tẹ́ bá ló jàre tí ò ní ẹ̀rí tó dájú láti fi gbé ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, òfin lòfin jẹ́. Nǹkan tó fi ń sọ òun ni adájọ́ máa dúró lé lórí. Kì í ṣe èròǹgbà ọkàn adájọ́. Ilé òfin ni, òfin ló dá ilé ẹjọ́ sílẹ̀. So òfin yẹn gan, nǹkan tó fi ń sọ ni adájọ́ máa sọ pé òfin báyìí o, wọ́n lo nǹkan báyìí tó ṣe yìí, ó wà nínú ìwé òfin wa pé nǹkan báyìí ni ìjìyà báyìí rẹ̀ ló wà ń bẹ̀. Ipò wọn so òun náà ibi tí ìmọ̀ ẹ̀ dé nìyẹn. Then ẹlẹ́ẹ̀kejì wípé ẹni tó máa ti gbé kinní kan sílẹ̀, ẹ máa ti búra sí, wọ́n ti ṣe ibi tí Nàìjíríà dé. Nàìjíríà wà secular state ní wá, jẹ́ pé ẹ̀sìn oríṣiríṣi ló wà ní Nàìjíríà. Àwọn tó ń sin Ògún, ẹ máa kó yà ń lẹ́nu pé wọn ò lè bá yín sin Ṣàngó. Ọlọ́ya kò bá yín sin Ògún. So oníkàlùkù ló ní tiwọn lọ́tọ̀. Wọ́n tẹ̀sí pé wọ́n sọ pé oníṣẹ̀ṣe àbí onílẹ̀sìn ìbílẹ̀ àbí ẹ̀sìn ìbílẹ̀ náà pè wọ́n, ṣùgbọ́n kì í ṣe ojú kan náà ní gbogbo wọn jọ tòsí. Ká sọ pé ní Kìrìsìtẹ́nì náà tún wà, àwọn náà tún ṣe tiwọn. Mùsùlùmí wà, wọ́n ṣe tiwọn. So oníkàlùkù gẹ́gẹ́ bí òfin tó wà ní àgbáyé, oníkàlùkù ní ẹ̀tọ́ sí ìlànà tóun bá tẹ̀ ṣẹ̀, ó lẹ́tọ̀ọ́ sí ìlànà tó bá fẹ́ ó fẹ́ kán fẹ́ kó fi ṣèdájọ́ òun. Ó lẹ́tọ̀ọ́ sí i. Ológun lè sọ pé tó bá dé ilé ẹjọ́ náà, ó ń fààyè gbà sílẹ̀. Tó bá lé, ó yá, ó fẹ́ jẹ́rìí nílé ẹjọ́ yìí, ó yá, ṣé Kìrìsìtẹ́nì ní ẹ́? Àwọn olóòtú yóò Kìrìsìtẹ́nì kọ́ lòun, ẹ̀sìn wo ló wá ń ṣe? Ológun lòun. Wọn á lọ bá wá kíní nǹkan ògùn, wọn á mú fún bí a fi búra. Ṣùgbọ́n
Ẹ mọ̀ bínú sà, àmọ́ tó bá ń búra lọ́wọ́, lásìkò tó ń búra yẹn, tó wá ń fi àwọn ègún burúkú burúkú tàbí kíní gidi lé lórí nílé ẹjọ́, sílé ẹjọ́ ò dẹ̀ ní dá lẹ́kùn?
Nǹkan tó bá ní kó sọ ló gbọ́dọ̀ sọ, kì í ṣe pé ó máa sọ̀rọ̀ tiẹ̀. Fún àpẹẹrẹ, tó bá ti mú bí ó mú kíní ògùn dání, wọ́n sọ fún pé ìwọ o, lágbájá o, lágbájá, á dárúkọ tiẹ̀ pé òun búra pé gbogbo ọ̀rọ̀ tó máa sọ mí báyìí, òótọ́ ló máa jẹ́. So kò ní sọ nǹkan tó bá gbè lọ́wọ́ ẹ̀ tó máa ó ti o Kò sọ̀rọ̀ tó kàn.
Kò ní sọ kẹ́nìkan lọ jáná mọ́ ọkọ̀ lẹ́nu.
Tó bá ti ń sọ yẹn, ó ti ń kọjá yìí ẹ̀, torí pé ẹni tó bá sọ pé ẹ̀kẹ́ nìkan lọ bínú kódò, á sọ fún pé èkó tó sọ yẹn gan, o ti ṣẹ̀ sófin báyìí míì.
Kẹ́nìkan lọ bínú kódò.
So nǹkan tó bá ní kó sọ ló máa sọ. But pé ká gbé ká máa ṣe jungle justice àbí a kàn ń ṣèdájọ́ lọ́wọ́ ara ẹni, ìlú máa bàjẹ́ ni.
Ìlú máa bàjẹ́.
Ìlú máa bàjẹ́. So ìlú ẹ̀ nílé ẹjọ́ ṣe wà láti mú nǹkan tá à ń pè ní order, orderliness, ètò ìlànà, bí nǹkan ṣe máa tò létò létò létò, nǹkan tó ṣe wà nìyẹn.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí, ọ̀dà ẹ̀kọ́ wo lẹ rò pé ó yẹ káwọn èèyàn kọ́ lórí gbogbo ohun tó ti ṣẹlẹ̀ láàrin Princess, Bàbá Ìjẹ̀ṣà àti àwọn interview tó wọ́n ṣe láìpẹ́ yìí?
Ẹ ní àkọ́kọ́, ní ẹ̀kọ́ tí mo rò pé àwọn èèyàn lè kọ́ lára Bàbá Ìjẹ̀ṣà, òun ni pé kí gbogbo wa, kì í ṣe gbogbo èèyàn lèèyàn gbọ́dọ̀ finú tán.
Gbogbo èèyàn kọ́ ló yẹ kéèyàn finú tán.
In fact, má finú tọ́ ẹnikẹ́ni pàápàá, nítorí pé tẹ́ bá wo interview tí Bàbá Ìjẹ̀ṣà grant yẹn, ẹgbẹ́ ṣe ó finú tọ́. Ó ní meanwhile, wọ́n ti lé Princess ńgbà kan rí. Wọ́n ní nígbà wọ́n jọ máa ń ṣe show, wọ́n jọ máa ń ṣe film. Ó ló ṣẹ̀ṣẹ̀ kan, ó lóun fẹ́ táṣìírí ibẹ̀ yẹn, ó lá ọ̀hún ti lé lẹ́yìn èèyàn tó ti lé lẹ́yìn ọdún mélòó kan ṣáà pè ẹ́ ẹ̀ pé ó yẹ kéèyàn náà ṣọ́ra. Àìṣọ́ra tiẹ̀ náà ni ló ṣe kó sínú, ló fi jì sínú ọ̀fìn ti Princess yẹn. So gbogbo èèyàn kọ́ lèèyàn gbọ́dọ̀ finú tọ́. In fact, o ṣe gbọ́dọ̀ finú tọ́ ẹnikẹ́ni. Ìwọ fúnra ẹ, kó o mọra ẹ, kó o tó máa tó bá téèyàn bá ti gbé nǹkan wá, wò ó lẹ́ẹ̀mejì, fi ojú méjì wò ó kó o tó sọ pé òkè abẹ́ ṣe. Tó bá pé ó wò pé tágbó ṣe ní ṣe bó ṣe yẹ kó ṣe. Fún àpẹẹrẹ, nígbà tí wọ́n sọ pé, "Ah, ẹ jẹ́ ká kàn ṣe fídíò, ká ṣe," ok, máa wọlé, kámẹ́rà mi la máa lò tó o náà lo kámẹ́rà, ok, jẹ́ káwọn ọmọ mi náà wọlé. At least tó bá gbé fídíò ní lóòótọ́, ibi tẹ́mi ti ń blame Bàbá Ìjẹ̀ṣà ni, tó bá gbé fídíò ní lóòótọ́, at least àwọn kámẹ́rà máa wọnú ilé náà, wọ́n á wà behind the scene táwọn máa wo ẹ̀ẹ́dẹ̀ máa ṣe nǹkan tẹ̀ ń ṣe lọ. So ibẹ̀ ló fi ń dàbí ó ń jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjì tìrò gàtẹ́gàtẹ́ ni. Nígbà tí yẹ pé wọ́n sọ pé kò wá ṣe kíní kan, so ṣóun ti sọ fún ẹ ọ̀dọ̀ àgbọ̀ audio, àgbọ̀ ńgbà tí Princess máa jáde nínú fídíò yẹn, tí Princess máa jáde tó ń sọ pé kíní tó náwó báyìí, ọkọ̀ àdìpọ̀ náwó ṣáà ni tó ti set kámẹ́rà síbẹ̀. Bóyá yẹn sọ pé má wọlé, kámẹ́rà yẹn tó tí mi gbé síbi òun la máa lò, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀. Ó yẹ kó n sọ pé no, jẹ́ ká sáré lo kámẹ́rà, because òun claim yìí pé kámẹ́rà bíi mẹ́ta mẹ́rin lòun ló wà nínú mọ́tò òun táwọn tóun máa fi ń yaṣẹ́. So kí ló tó wàá jẹ́ kán lo ẹyẹ kan? So ìyẹn ni pé èèyàn gbọ́dọ̀ fi inú tán gbogbo ènìyàn, torí pé ó máa jẹ́wọ́. Ìyẹn ẹ̀kọ́ kìíní, a gbọ́dọ̀ finú tọ́ èèyàn. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ohunkóhun tí a bá fẹ́ ṣe, a gbọ́dọ̀ rí pé ká ṣe nílànà òfin. Nígbà tí ẹni ẹ sọ pé kóun wá ṣe kíní kan, ó yá, jẹ́ ká sign contract, pé ó lè di ọ̀la tó wá pé kí yẹn tẹ̀ jẹ́ ní lóòótọ́, pé ní ẹ fẹ́ gba contract lọ́wọ́ ìjọba ní lóòótọ́ o, kó lè dọ̀la kíkí ní ẹ boom gan, ẹ fi máa ṣàlàyé, ah, ó yẹ kó fún mi nú ẹ ṣàlàyé, ẹ ṣe àdéhùn. Tó wá pàdéhùn ti wà ń gbé, ó yá, ẹ nǹkan tó fẹ́ ṣe yìí o, báyìí báyìí o, mi ì gbowó lọ́wọ́ ẹ o, ṣùgbọ́n ọjọ́ iwájú ní kéèsì tí kí ni bá boom o, tó bá jẹ o, wàá fún mi ní bí a percentage báyìí báyìí o, láti kọjọ kọ sílẹ̀. Ṣùgbọ́n kò sí àkọsílẹ̀ kan. Báwo la ṣe fẹ́ mọ̀ pé ìyẹn kan pẹ̀lú nǹkan tó rán lọ sẹ́wọ̀n pé ok, o sọ pé ó ní kó ayọ̀ fíìmù, ayọ̀ fíìmù, kí ni contract ẹ sign? No contract. So tó bá dijọ́ míì tó ní kálukú náà fẹ́ ṣe ẹni pé ẹjọ́ tọwọ́ bọ̀wé, tí nǹkan bá ti da ìwọ àti ẹnì méjì pọ̀ tàbí ẹlòmíì pọ̀, ẹjọ́ fọwọ́ síwèé pé nǹkan báyìí tá fẹ́ ṣe o lórí ń ṣe pé akànṣe ẹ Ọlọ́run kúkú ń rí wa. Tọ́lọ́run bá ń rí ẹ, jẹ́ kéèyàn rí ẹ. Ó dàbí ẹni tó ń yan ká afọ́jú ni. Tó o bá súfèé, afọ́jú àròpọ̀ ṣe ló ti jẹ́ gbọ́ kàún tán. Tó bá tiẹ̀ wá ń kó ọkà sápò, tó ń kó sápò, kò ní mọ̀ gbàdẹ́gbẹ́ orí pé òun súfèé, ṣùgbọ́n ó súfèé, olóhùn yankà, a sọ pé ó ti jẹ́ ọgbọ́n kàmí tán ni. So irú nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Tó o bá pé ẹ fẹ́ jọ ṣe nǹkan kan, ẹ rí pé ẹjọ́ kọ́ bọ̀wé kẹjọ ṣe, ṣé kó má dà pé ọjọ́ iwájú wàhálà máa dé, ẹ wà nílé defend ara yín. Then lẹ́ẹ̀kẹta ti Princess, ẹ̀kọ́ táwọn èèyàn gbọ́dọ̀ kọ́ lára ẹ̀ ni pé èèyàn ó máa kù.
Èèyàn máa kú.
Bẹ́ẹ̀ ni.
Máa kú bí báwo? Àbí èèyàn máa
Nígbà tí èèyàn máa kù, lẹ́yìn òun fúnra èèyàn tún máa kù. Lẹ́yìn gbogbo wa, èèyàn tún máa kù. Ìwà wa, ìwà táwọn wù yìí, òun náà ò ní tán, ó máa wà lákọọ́lẹ̀. Ìwà tó ń wù yìí kò lè tán láyé. Gbogbo àwọn ìrandíran Bàbá Ìjẹ̀ṣà, wọn ní kò bímọ, kò bímọ, tó bá yẹ ó ṣáà bímọ ṣá. Ìjọ tó bá ti bímọ, àwọn ọmọ tiẹ̀, ìrandíran ọmọ ẹ̀ tiẹ̀, wọ́n á gbọ́ ìtàn yìí wípé ẹnìkan báyìí dẹ̀ ló ṣe báyìí sí bàbá bàbá àwọn. Gbogbo yẹn dẹ̀ rèé, nǹkan tí ò dá ni. Yes, tó bá dẹ̀ pé ó tiẹ̀ ṣe nǹkan burúkú lóòótọ́, ìyẹn ò túmọ̀ sí pé ọmọ burúkú. Wọn ní ṣe a máa lẹ́mọ burúkú pa fún ẹkùn jẹ ni, wọ́n ní ṣe a máa lé fún ẹkùn pa jẹ ni.
Àìlèmọ̀ burúkú fẹ́yìn.
Ọmọ burúkú lọmọ burúkú lóòótọ́, àwọn àbàṣe máa rehabilitate ẹni, àbàṣe máa tún ṣe. Ìjìgbá ni ọmọ burúkú ni ó tí ẹ gbọ́dọ̀ bàjẹ́. Irọ́, wọn ń ṣayé bẹ́ẹ̀. Tọ́lọ́n bá ṣerú ẹ̀ fún àwa náà, à ní gbé láyé mọ́.
Tó túmọ̀ sí pápẹ́.
Àpé kò sẹ́ni tó pé, kò sí.
Ṣé tẹ́ ń sọ báyìí ni pé irú princess báyìí pẹ̀lú béèyàn ṣe bẹ́ẹ̀ dúró kókó?
Princess ò pé náà. Báwo ló ṣe fẹ́ pé? Ṣèbíyàn ni? Ṣé tó máa tọwọ́ bọ̀? Kò sẹ́ni tó máa tọwọ́ bọ̀ ní wò díẹ̀ tí ò ní rùn náà.
Ẹnìkan ní pé àṣírí èèyàn tó bò ní mú kéèyàn níyì.
Òun lè fi ní ta ló pé? Kò sẹ́ni tó pé.
Sáré sọ pé Àṣírí princess ṣì ń bò ni.
Àṣírí tó má jọ tọwọ́ bọ̀ kínní yìí, ẹ̀kọ́ ọkùnrin, àwọn ọkùnrin a kì í fẹ́ tú àṣírí nǹkan tó bá ṣẹ̀ láàrin ọkùnrin àtobìnrin. Ọkùnrin ayè máa tọ́jú àwọn kan sẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n ọkùnrin ni mí, wọ́n á dà pé ọkùnrin òun sọ̀rọ̀ jù, òun ti ń sọ̀rọ̀ jù, tó dáa tọ́jú àwọn kankan. Ṣùgbọ́n tó bá tọwọ́ bọ̀ débì kan, tí yẹn náà bá ṣe bùhà síta, ó lè má rìn nígboro mọ́. Torí ẹ̀, kò sẹ́ni tó pé. Kó ní kálukú tó bá ti bá wọn jà lónìí, Yorùbá sọ pé tó bá fọwọ́ tún bọ́mọ wí, àáfì tòsì àáfàmọ́ra ni. Kì í ṣe pé ó máa lu ọmọ pa rárá. Tó bá tún lu ọmọ pa, ó ti dáràn. Tó bá lu ọmọ pa, ó ti dáràn nìyẹn. So ó better kí ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. So kí àìkọ́ tamakọ́lá pé ìwọ̀ntúnwọ̀nsì, tá a bá ń bá wọn jà lọ, rántí ìjọ́ tí ìjà bá máa tán, ìwà wo lẹ máa wù nígbà tí ìjà máa tán? Torí ẹ̀, bàbá mi sọ fún mi, ó nígbà tí ẹ bá tí wà tọ̀rẹ́ bá jọ wà, tínú yín bá jọ ń dùn, mọ límìtì ẹ, torí ìjọ́ tí ìjà bá máa dé. Bóyá gbóúnjẹ sílẹ̀, ó sáré ń bu oúnjẹ, ó ń bu oúnjẹ, ó ti bu ṣíbí 8, òun jẹ ṣíbí 4 nínú oúnjẹ tiẹ̀. Ìjọ́ tí wọ́n bá sọ pé bóyá ó wá oúnjẹ wà tó dájú tí wọ́n gbélẹ̀, o gbọ́dọ̀ farabalẹ̀ kó jẹ 8 o. Bóyá ẹ̀kan ló máa rí jẹ́nu tiẹ̀, wàá rọ́jú ni o. Torí ẹ̀, o gbọ́dọ̀ farabalẹ̀ pé o gbé oúnjẹ méjì, ìwọ máa jẹ half. Oúnjẹ ṣíbí 2, ìwọ máa jẹ ṣíbí half, so that njọ́ tó jà máa dé àníkíni ìwọ náà ṣáà mọ̀ ìgbà tí mò ń jẹ oúnjẹ tiẹ̀ báyìí mo ṣùgbọ́n njọ́ pé ìjà máa dé ṣáà ni, kò sọ̀rẹ́ tí ò ní jà. So tó bá ń bá ọ̀rẹ́ ẹ̀ ṣe lónìí tí ní dùn, "I love you, I kiss you, I ṣe kíní kan," rántí ọjọ́ tí ìjà máa dé, òun ló máa lò fún ẹ. Níjọ́ tí ìjà bá dẹ̀ ti dé rẹ̀ rèé, má sọ̀rọ̀ àsọtán, nítorí pé ìjà máa tán. Ọ̀rọ̀ tó ti sọ́lẹ̀ ló máa fi máa fojú ẹ̀ wò ẹ́. Ọlọ́run á gbàdúrà wa.
Àmín. Honourable Barrister Yomi Solanke JP, ẹ ṣeun o. Ẹ kí àwọn èèyàn ká máa ṣe lọ.
Mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí ẹ. Ojú tẹ fún wò wá kò ní fọ́, ọpọlọ yín ò dẹ̀ ní dàrú. Ẹ máa ti iléeṣẹ́ ìlẹ́yìn Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, nítorí pé kí ni, ibẹ̀ lẹ́ẹ̀ máa ti gbọ́ ohun tí ó níláárí, òkodoro ọ̀rọ̀ káàkiri àgbáyé. Mo kí yín lẹ́ẹ̀kan sí ẹ, kò dẹ̀ ní bàjẹ́ fún wa.
Ẹ ṣeun, Barrister Rere Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórúkọ ọ̀kan nìyí. Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé tẹ̀ ń wò wá ní comment section. Ẹ ṣeun fún èrò yín tẹ̀ ń fi síbẹ̀ yẹn. Ẹ pín fídíò yẹn fáwọn ẹlòmíín ká lè fi kẹ́kọ̀ọ́. Ẹ mọ ìkànnì yìí, àwọn ètò wa bá a ṣe ń gbé jáde. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹni bá wọn dé Jẹ̀ṣà, ìyẹn á jẹ̀ṣu. Ẹni bá wọn dé Jẹ̀bú, ìyẹn á mú gàrí. Ọlọ́run má jẹ́ bá wọn bọ́mọ Ìbàdàn jà. Ìyá rẹ̀ dá lójú ó wá ń kà. Bàbá rẹ̀ ń bẹ lóko tí ń bá wọn ṣẹ́kìtà. Àǹtí abájọ tẹ́ ọ̀rọ̀ kọ fẹ́ yín lé. Nísẹ̀yìn àwọn ìgbà ilẹ̀ ti bú tán. Nísẹ̀yìn àwọn ìgbà ayé ilẹ̀ ti bú tán sẹ́. Àtùpà fàbùkẹ́ sáyà ọ̀rọ̀ wa ni ábà máa yọwọ́ ọlọ́rọ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.